Títí ni n ó máa dúpẹ́, títí ni n ó máa yìn ọ́, torí pé ó mú mi mọ̀ ọ́ ò bàbá. Títí ni n ó máa dúpẹ́, títí ni n ó máa dúpẹ́ o, títí ni n ó máa yìn ọ́, torí pé ó mú mi mọ̀ ọ́ ò bàbá. Títí ni n ó máa. Bí a ti ń kọ orin yẹn, bí a ti ń jí, ẹ dìde kẹ́ bẹ̀rẹ̀ sí í yin Ọlọ́run, ẹ bẹ̀rẹ̀ sí í gbé Olúwa ga ní àárọ̀ yìí, ọjọ́ kejì oṣù karùn-ún, pé títí ni n ó máa dúpẹ́, títí ni n ó máa yìn ọ́, torí pé ó mú mi mọ̀ ọ́ ò bàbá. Títí ni n ó máa dúpẹ́ o, títí ni n ó máa dúpẹ́, títí ni n ó máa yìn ọ́, torí pé ó mú mi mọ̀ ọ́ ò bàbá. Títí ni n ó máa dúpẹ́. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa o, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ó yá, mo fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Ó yá, ẹ máa yin Olúwa, ẹ máa kí Olúwa, ẹ máa fi gbogbo ọpẹ́, ìyìn, ògo àti ọlá fún Jésù Kristi Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Mo fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ọlọ́run alágbára bàbá, lórúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa. Ní òní ọjọ́ kejì oṣù karùn-ún, a tún gbé yín ga. Gbogbo ìgbà la ó máa dúpẹ́, tá a máa yìn yín, tá a máa fi gbogbo ògo fún yín. Ọlọ́run wa, ẹ gba ọpẹ́. Olúwa, ẹ gba ìyìn. Olúwa, ẹ gba ògo. Ògo ní forúkọ yín. Ní orúkọ Jésù Olúwa wa, àmín. A kí wa pé a kú ojúmọ́ òní tí í ṣe ọjọ́ kejì oṣù karùn-ún 2023. Kí ìbùkún Ọlọ́run, ayọ̀ Ọlọ́run, ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà rẹ̀ kó máa bá yín gbé. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní láàrin nínú ìwé Sáàmù orí 30 ẹsẹ̀ 5. Sáàmù, ìwé orin Dáfídì ní jẹ́bẹ̀, orí 30 ẹ̀yìn ẹsẹ̀ 5. Ẹ gbọ́ bó ti wí. Ó ní nítorí pé ní ìṣẹ́jú kan ní ìbínú rẹ̀ pẹ́, ní ìbínú rẹ̀ pẹ́, ní ojú rere rẹ̀ ní ìyè gbé wà. Bí ẹkún pẹ́ di alẹ́ kan, ṣùgbọ́n ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Dádì àti mọ́mì, ẹ tún jẹ́ kí n tún kà sí yín létí lẹ́ẹ̀kan sí ìwé Sáàmù orí 30 ẹsẹ̀ 5. Ó ní nítorí pé ní ìṣẹ́jú kan ní ìbínú rẹ̀ pẹ́, ní ojú rere rẹ̀ ní ìyè gbé wà. Bí ẹkún pẹ́ di alẹ́ kan, ṣùgbọ́n ayọ̀ ń bọ̀ ní òwúrọ̀. Ní òní, kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a fi ń bá wa sọ̀rọ̀ ní ìdánilójú àti ìfìdímúlẹ̀ ojú rere Ọlọ́run fún àwọn èèyàn rẹ̀. Ìdánilójú àti ìfìdímúlẹ̀ ojú rere Ọlọ́run fún àwọn ènìyàn rẹ̀. Bí èèyàn bá jẹ́ ti Ọlọ́run, ká bí èèyàn dẹ́ṣẹ̀, Ọlọ́run máa ń bá níyàn wí o. Èèyàn jẹ́ tọlọ́run àbí èèyàn ò jẹ́ tọlọ́run, ẹni tó bá ṣe tí inú Ọlọ́run ò dùn sí, Ọlọ́run yóò bá wí. Ṣùgbọ́n àwọn tó jẹ́ tọlọ́run tí wọ́n yí padà, ó ti ní bí Ọlọ́run ti máa ń ṣe pẹ̀lú wọn. Ó ti ní àdéhùn májẹ̀mú tí Ọlọ́run máa ń fi ń bá wọn ṣe. Bẹ́ẹ̀ ni àwọn nǹkan yìí ni Ọlọ́run fẹ́ ká mọ̀ lẹ́ni. Bóyá àwa mọ̀ tàbá ò mọ̀, tí àwa náà ó fi lè súnmọ́ Ọlọ́run. Ẹni tó bá jẹ́ tọlọ́run, àǹfààní tó pọ̀ lèèyàn máa ń ní. Téèyàn ò bá jẹ́ tọlọ́run, èèyàn ṣe rẹ̀ níṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ àǹfààní léèyàn ó sọnù. Nítorí náà ẹ jẹ́ ká kọ́kọ́ wò ó ní abala mẹ́ta. Abala àkọ́kọ́ tí a máa wò ní ìbínú Olúwa àti èrèdí rẹ̀. Abala ìkejì ní ìfarahàn ojú rere rẹ̀ láàrin ìbínú rẹ̀. Abala ìkẹta ní ìdánilójú ìdápadà ayọ̀ fún àwọn tó jẹ́ ti Olúwa. Ìdánilójú ìdápadà ayọ̀ fún àwọn tó jẹ́ ti Olúwa. Mo mú abala àkọ́kọ́, ìbínú Olúwa àti èrèdí ẹ̀. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ fún wa, ẹ gbọ́, ó ní nítorí pé ní ìṣẹ́jú kan ní ìbínú rẹ̀ ń pẹ́. Ohun tí wọ́n ń sọ fún wa nìyí pé téèyàn bá ṣẹ̀, téèyàn bá ṣẹ̀ tó yìn jẹ́yàn Ọlọ́run, tó ṣèṣì ṣe àwọn nǹkan tí ò yẹ gẹ́gẹ́ bí èèyàn Ọlọ́run, yóò mọ̀, yóò ronú pìwàdà. Ọlọ́run ó bá wí, yóò mú, yóò bá wí, Ọlọ́run á bínú, yóò bá wí, ṣùgbọ́n kì í jẹ́ ó pẹ́. Nítorí kì í jẹ́ kó pẹ́, yóò bá wí, kì í jẹ́ ó pẹ́. Ṣùgbọ́n ẹni tó jẹ́ ẹni tí ò kọ Ọlọ́run sí, tí èsè tọlọ́run, tó ṣe pé fi ara rẹ̀ ní í ṣe, ìyàtọ̀ tó ń bẹ ńbẹ̀ ni wípé Bóun bá dẹ́ṣẹ̀, yóò tún máa ṣògo lórí ẹ̀ṣẹ̀ náà ni. Tóun bá dẹ́ṣẹ̀, yóò tún máa yangàn lórí ẹ̀ṣẹ̀ náà ni. Tóun bá dẹ́ṣẹ̀, kò sí ẹni ìmọ̀ lẹ́ṣẹ̀. Nípa bẹ́ẹ̀, nígbà tí ìbínú Ọlọ́run bá dé, ìbínú yẹn ó lọ pẹ́, ìbínú yẹn ó lè kú síbẹ̀. Ṣùgbọ́n fún àwọn tó jẹ́ ti tọlọ́run, ìbínú Ọlọ́run, ó ní nítorí pé ní ìṣẹ́jú kan ní ìbínú rẹ̀ ń pẹ́. Ìyẹn ni pé ìbínú rẹ̀ fún àwọn tó jẹ́ tọlọ́run. Mo bọ́ sí abala kejì. Ó ní n tó máa ẹgbọ́ n tó máa ń fa ìbínú Ọlọ́run, kò sẹ́ni tí máa ń bínú sọ́mọ rẹ̀ láì jẹ́ pé ó ṣe n tó dùn. Nígbà téèyàn bá ṣe n tó dùn Ọlọ́run, téèyàn bá ṣe n tó dùn Ọlọ́run ní máa mú kọ́lọ́run bínú. Mo bọ́ sí abala kejì, ìfarahàn ojú rere, ojú rere rẹ̀ láàrin ìbínú rẹ̀. Nígbà tí, gẹ́gẹ́ bí mo ti ṣe ń sọ fún wa bọ̀, Ọlọ́run a máa fi ojú rere, a máa fi wòyàn. Ó ní ní ojú rere rẹ̀ ní ìyè wà. Nínú ojú rere rẹ̀, ibẹ̀ ni a gbé, ibẹ̀ láti máa ń gbé ayé èèyàn dìde. Nígbà tí èèyàn bá yí padà, tí nǹkan tí ò yẹ bá ń ṣẹlẹ̀, téèyàn bá wò ó, èèyàn á yẹ ayé rẹ̀ wò. Téèyàn bá ti ṣàwárí ayé ẹ̀, tó sì wólẹ̀, tó rí ọkàn rẹ̀ sílẹ̀, tó tẹríba níwájú Ọlọ́run, Ọlọ́run á sì wá mú bọ̀ sípò. Bẹ́ẹ̀ ni ìṣe Ọlọ́run nìyẹn. Ọlọ́run ó máa ń fi ojú rere rẹ̀ hàn fún àwọn tó bá jẹ́ tiẹ̀ nínú ìbínú rẹ̀, àwọn tó bá rí ara wọn sílẹ̀. Ẹ rántí ọba kan tí wọ́n ń pè ní Mánásè. Wọ́n ní nínú wàhálà ó wá Olúwa, ó rí ọkàn rẹ̀ sílẹ̀. Ọlọ́run ló ń bínú sí, Ọlọ́run fà lé àwọn ọba Síríà lọ́wọ́. Àwọn fi wọ̀ gbé, wọ́n dè mọ́lẹ̀, wọ́n fi ẹ̀wọ̀n dè é. Ṣùgbọ́n nínú ẹ̀wọ̀n yẹn, nínú Ọlọ́run ló ń bínú sí, láàrin ìbínú yẹn, ó rí ara ẹ̀ sílẹ̀, ó ṣàwárí ayé rẹ̀, ó gbàdúrà, ó bẹ Ọlọ́run láti inú ọkàn tó rẹ̀ sílẹ̀. Ọlọ́run fi ojú rere wò ó. Bẹ́ẹ̀ ni ó ní ojú rere rẹ̀ ní ìyè gbé wà. Nínú ojú rere tọ́lọ́run fi hàn fún lọ́lọ́run ti mú kí ọba Síríà kó síjú àánú wò, ó sì tú sílé, òní ó padà lọ sípò rẹ̀, ó wá padà sípò rẹ̀. Bí ìsí Ọlọ́run ti máa ń rí nìyẹn. Àyàn jẹ́ àpẹẹrẹ ìfarahàn ojú rere Ọlọ́run láàrin ìbínú ẹ̀. Ọlọ́run máa ń fi ojú rere rẹ̀ hàn nígbà tó bá ń bínú, kì í máa bínú lọ títí fún àwọn tó bá jẹ́ tiẹ̀ tó bá ronú pìwàdà. Ọlọ́run sì máa ń fi ojú rere wò wọ́n tí wọ́n bá ti yí padà, tí wọ́n rí ọkàn wọn sílẹ̀. Mo bọ́ sí abala kẹta. Èyí ni ìdánilójú ìdápadà ayọ̀ fún àwọn ènìyàn rẹ̀. Ẹ gbọ́, ó ní bí ẹkún, ó wá conclude rẹ̀. Ó ní nígbà tó sọ wípé bí nítorí pé ní ìṣẹ́jú kan ní ìbínú rẹ̀ pẹ́, ṣùgbọ́n ní ojú rere rẹ̀ ní ìyè gbé wá. Ó wá ní bí ẹkún bá pẹ́ di alẹ́ kan, fún àwọn tó jẹ́ tọlọ́run, bí ẹkún bá pẹ́ di alẹ́ tí òru wọn dé, àkókò òṣùdúdú dé, ó ní síbi ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Ìdánilójú ìdápadà níbí báyìí, ìdánilójú tọ́lọ́run ń fún wa tó fi sọ pé tó fi lo alẹ́ àtòwúrọ̀ ni wípé ẹ rí wípé májẹ̀mú ni, kò sí títí tí ayé ò fi parẹ́, alẹ́ ọmọ alẹ́, òwúrọ̀ ó sì máa yọ. Májẹ̀mú Ọlọ́run ni. Gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe ní májẹ̀mú yẹn tí ò lè yẹ̀ fún ọjọ́, wípé bí ọjọ́ ó ti máa rí ní títí nígbà tí ayé ó sì máa bẹ o. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ṣe fún àwọn ènìyàn rẹ̀ wípé bí ẹkún bá pẹ́ di alẹ́, òun ó dá ayọ̀ padà fún àwọn tó bá yí padà. Pé bí ọtí ẹ̀nà wọ́n tí wọ́n ń sunkún, tí wọ́n ń ṣe bákan, tí wọ́n ń ṣe bákan, tí wọ́n ń rí àwọn nǹkan tí ò gbó wọn síbẹ̀, tí wọ́n bá ti yí padà, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Ìdánilójú leléyìí, àfi bí tílẹ̀ bá ti ń ṣú, àfi bí ilé ọ̀bà mọ́ ló kù. Tó bá ti jẹ́ wípé ilẹ̀ mọ́, ó jẹ́ pé ìdánilójú, ìdápadà ojú rere, ìdápadà ayọ̀, ìdápadà ìlera ó ń bẹ fún ìwọ tó ń gbọ́ mi yìí. Tó bá jẹ́ pé o jẹ́ èèyàn Ọlọ́run tó yí padà lótìtọ́, tó fi ọkàn rẹ fún Olúwa, mo ń sọ fún ọ wípé ìdánilójú ayọ̀ ń bẹ fún ọ. Ó ní bí ẹkún pẹ́ di alẹ́, ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Bí ilẹ̀ bá ti ṣú, ilẹ̀ tó ṣú wọn ń pọ̀ padà bọ̀, àmọ́ ilẹ̀ ayé rẹ tó ṣú yẹn, tó kùnkùn bú ọ yẹn, ojúmọ́ ń bọ̀, ojúmọ́ ń bọ̀. Yí padà ní rí pé ó yí padà, rí pé ó wà lọ́nà Ọlọ́run, yóò sì dára fún ọ. Níjà gbé òun sókè kó gbàdúrà. Mọ́mí àti dáàdi, arákùnrin àti arábìnrin, pé Olúwa, mo ti yí padà sí yín Olúwa, mo ti rí ara mi, mo ti jẹ́wọ́, mo sì ti yí padà sí yín. Olúwa, ṣàánú fún mi. Nínú ìbínú rẹ, Olúwa, rántí àánú. Ó yẹ ẹ gbàdúrà, ẹ wí pé Olúwa, nínú ìbínú rẹ rántí àánú, torí pé mo ti rí ara mi, mo sì ti jẹ́wọ́ ara mi, mo sì ti yí padà sí yín. Nínú ìbínú Olúwa, rántí àánú. Olúwa, rántí àánú, rántí àánú. Ó yẹ ẹ máa wí, Olúwa, jẹ́ kí ayọ̀ pa ẹ̀mí ó dé Ẹkún bá pẹ́ di alẹ́ kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Ayọ̀ jì ó mi kọjá lọ. Wí bẹ́ẹ̀ pé lónìí, Olúwa, Olúwa, láti òní lọ, òwúrọ̀ mi jí ó yọ, òwúrọ̀ mi jí ó yọ ní orúkọ Jésù Olúwa wa, àmín. Èyí ni àdúrà tí a gbà ní ọjọ́ kejì oṣù karùn-ún. Lórúkọ Jésù, àṣẹ iná kó mú. Ní orúkọ Jésù, àṣẹ iná kó mú. Ní orúkọ Jésù, àṣẹ iná kó mú. Gbogbo ìwọ tó wà ní ipò ẹkún, lórúkọ Jésù, kẹ́kún ẹ kó di ẹ̀rín. Ìwọ tó wà ní ipò ìbànújẹ́, kí ìbànújẹ́ rẹ kó di ayọ̀. Ìwọ tó nírìírí ìkorò, kí ìkorò rẹ kó di adùn. Ìwọ tí òkùnkùn bò, lórúkọ Jésù, òkùnkùn tó bò ọ́ kó kúrò, kí ìmọ́lẹ̀ ó dé, ìmọ́lẹ̀ ayé ẹ kó dé, ìmọ́lẹ̀ ayé ẹ kó dé. Ẹkún ẹ ti pẹ́ títí, òun ló fi gbọ́rọ̀ Ọlọ́run yìí. Ayọ̀ rẹ kó dé lórúkọ Jésù, kí ayọ̀ rẹ kó dé. Ó ti rí bẹ́ẹ̀, ó tún wà bákan náà mọ́. Ògo ni fún Olúwa lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín.